Ẹ má bínú, kò yọ orin, kò yọ orin lọ́sàn-án yìí rárá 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 rárá. Ẹ má bínú, kò yọ orin ni. Ah, ló mú mi ò ṣe mi. Jẹ́ káwọn èèyàn wá wọlé. Kò yọ orin ni o, ẹ má bínú. Kò yọ orin rárá lọ́sàn-án yìí. Ẹ má bínú, kò yọ orin ni o. Kò yọ orin. Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú, ẹ káàsán. Ẹ mọ̀ pé time tẹ́ bá ti tí bá ti dé báyìí, tí ò bá ti yọ orin, nǹkan kan ṣẹlẹ̀ nìyẹn. And tó bá dẹ̀ ti dé, ó ti dé nìyẹn. Agbọ́mọlà làwa, èmi especially, agbọ́mọlà ni mí tòótọ́. Mi ò fẹ́ kíyà jẹ ọmọ ọlọ́mọ, mi ì dẹ̀ fẹ́ kíyà jẹ àwọn ọmọ mi. Mo rò pé gbogbo yín lẹ ti rí picture ọkùnrin tí mo gbé sórí page mi. Mo dẹ̀ ti fi nọ́mbà ẹ̀ síbẹ̀. Orúkọ ẹ̀ náà ni mo tún fi title program yìí, mo dẹ̀ fi nọ́mbà ẹ̀ síbẹ̀. Kí ni ètò yìí dá lé lórí? Gbogbo wa la rí show kan tí Ẹ̀ṣọ́ ṣe tó gbé pọ̀. Àwọn tó bá rí show yẹn, jọ̀ọ́ bá mi type yes yes. Ẹ̀ṣọ́ Promotion show tó ṣe tó gbé bọ̀bọ́ yẹn pọ̀, Adéjùwọ̀n àti one other girl, tí Adéjùwọ̀n yẹn ń sọ story nǹkan tó ṣẹlẹ̀ nígbà tóun lọ fẹ́ obìnrin ní Nàìjíríà. Ẹni tó bá rí show yẹn, ẹ bá mi type yes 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 yes. Show tí Ẹ̀ṣọ́ gbé, tí Adéjùwọ̀n àti one other girl, tí Adéjùwọ̀n yẹn ń sọ story nǹkan tójú ẹ̀ rí pẹ̀lú Nigerian girls. Nǹkan tó máa jẹ́ kí n dá sọ̀rọ̀ yìí ni wípé nígbà míì ó yẹ ká máa ní sùúrù. Nígbà míì àṣìṣe míì tá a bá ṣe kò kí ń affect àwa nìkan, ó máa affect a whole lot of people. And the reason ni wípé tátẹ̀ wá ní pé nígbà tí wọ́n ṣe show yẹn, ká ní a ti rí àwọn ọkùnrin kan tó ti ń pinnu láti lọ bá láti lọ mọ́bìnrin ní Nàìjíríà látara show yẹn, ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé irọ́, ah, àwọn eléyìí. In fact, àwọn kan dìdí send show yẹn sí mi. Àwọn tó send ẹ̀ sí mi, wọ́n tó mẹ́fà. Wọ́n dẹ̀ tag mi, wọ́n sọ fún mi pé, "Ah, you that you want to matchmake people in Nigeria, watch this o." But èmi níwájú Ọlọ́run àti èèyàn, mi ò wo show yẹn until àná. Lóru àná ni mo wò ó. In tó dẹ̀ mú mi wo show yẹn ni wípé I came across ọmọ tí Jùwọ́n ń sọ nínú show yẹn, mi ní dárúkọ ẹ̀. I was able to speak to Fẹ́mi Adárúgúdùlẹ̀ nínú show yẹn. Mo bá Jùwọ́n náà sọ̀rọ̀ ní àti US Army, bó tiẹ̀ jẹ́ pé kò ń ṣe US Army, kúkúrú defence ní bí àwọn tó ń ṣe kúkúrú defence, àwọn tó ń ṣe security ní US ni, kò ṣe US Army. Mo bá òun náà sọ̀rọ̀. In tó wá gbé mi wá láàárọ̀ yìí òun ni láti clear air. Mo máa pe Jùwọ́n, Jùwọ́n máa apologize sí girl tí ó sọ̀rọ̀ sí tó portray bí aṣẹ́wó. Mo máa pe girl tí ọ̀rọ̀ yẹn ṣí mọ́ lórí. Ẹ máa gbọ́ voice ẹ̀ ní inú nísìnyí. Ẹ máa gbọ́ voice Fẹ́mi, ẹ máa gbọ́ voice army, US Army yẹn, ẹ máa gbọ́ kí ló ṣẹlẹ̀. Jùwọ́n àti girl yìí, lóòótọ́ ni wọ́n jọ nífẹ̀ẹ́ ara wọn. Jùwọ́n nífẹ̀ẹ́ ọmọkùnrin, ọmọbìnrin yẹn. Girl yẹn náà, ọmọbìnrin yẹn náà, mi ìfẹ́ dárúkọ ẹ̀, ó nífẹ̀ẹ́ Jùwọ́n. Misunderstanding communication ni ó jẹ́ problem láàrin wọn. Ìgbà tí Jùwọ́n ń sọ̀rọ̀, tó sọ̀rọ̀ lórí show Ẹ̀ṣọ́, kò ń ṣe pé ó sọ láti bà girl yẹn jẹ́. Communication tí ò dán mọ́rán láàrin wọn ló ṣe present girl yẹn bẹ́ẹ̀ yẹn. Kò dẹ́ pé ó present girl yẹn badly, but just like ìgbà tí mò ń bá sọ̀rọ̀ láàárọ̀, mo ní ìwọ ni encoder, àwọn tí wọ́n ń di àwọn tó ń listen sí ẹni decoder. Ìwọ nìkan ní nǹkan tó ń sọ tó understand ẹ̀. Àwọn tó ń decode ẹ̀, bẹ́ẹ̀ mi ṣe máa decode nǹkan tí wọ́n ń sọ, ó yàtọ̀ sí bí ṣe máa decode ẹ̀. Gbogbo nǹkan tó sọ.
Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ dìkọ̀ pé àwọn obìnrin Nàìjíríà ò dáa, aṣẹ́wó ni wọ́n, because ó affect even àwọn tó fẹ́ mọ́bìnrin Nàìjíríà lọ́dọ̀ mi. Tẹ́ bá rí pé mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ against pé obìnrin Nàìjíríà bẹ́ẹ̀, mo fi kíní kan dá yín lójú lẹ́ni pé ọmọ tí Jùwọ́n ń sọ nínú kíní yẹn, ọmọ tó dáa ni, ọmọ tó ṣe é tọrọ, ọmọ tó ṣe é fẹ́ ni, ọmọ alálùbáríkà ni. Màá wá play nǹkan tó ṣẹlẹ̀. Wọn mi ní problem pẹ̀lú Jùwọ́n. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọn àti girl yẹn ti get back together, but mi ò lè lọ síbi tí mò ń lọ gangan láì má dárúkọ Jùwọ́n àti case yẹn, torí case yẹn ló bí nǹkan tí mò ń sọ yìí. Jùwọ́n àti girl yẹn non date. Mo fẹ́ kẹ́ gbọ́ ohùn girl yẹn ká tó máa bá ọ̀rọ̀ lọ.
Ìwọ àti Fẹ́mi.
Girl yẹn ni mò ń bá sọ̀rọ̀ yìí o.
Èmi àti Fẹ́mi, kí n tó ìgbà tí mo mọ Jùwọ́n yẹn, ẹni tó mọ Jùwọ́n, èmi ti mọ Fẹ́mi, but ah, fẹ́ra gbà, he was just my friend. So mo ṣe wá meet jẹ́, no, no, sorry ma, mo ṣe meet ẹ̀ ní mo ti ń date Jùwọ́n online àti pàdé àtẹ̀tí ìrírá gbà yẹn. So Fẹ́mi náà came into that picture pé ó fẹ́ date mo, wá ní mo ti ní èèyàn tí mo fẹ́ fẹ́. Ó wá ní àlọ́ problem, pé we can just be friends. So ọ̀rẹ́.
Ẹ jẹ́ n fẹnu ṣàlàyé ẹ̀. Ṣe rí girl yẹn, òun àti Jùwọ́n ń date ara wọn bẹ́ẹ̀. Ní time tí wọ́n ń date ara wọn, kó tó di pé wọ́n ń date ara wọn, girl yẹn àti Fẹ́mi ti jẹ́ ọ̀rẹ́, ṣùgbọ́n kò sí nǹkan kan láàárín wọn. Girl yẹn wá ń date Jùwọ́n. Along the line, Jùwọ́n jẹ́ ọmọ tó wà discipline, tí kò believe wípé bóyá kò ń do obìnrin bọ̀, òun kàn ń ṣe tiẹ̀ because ó fẹ́ fẹ́, kò rush ẹ̀. Ó kàn lọ sílé pé kóun lọ. Meanwhile, girl yẹn nílé, just like ọ̀rọ̀ tá a máa ń sọ, àwọn obìnrin Nàìjíríà ò gbádùn, àwọn obìnrin kìíní kan, bí àwọn obìnrin Nàìjíríà báwa ṣe ń bẹ̀rù wọn bí, àwọn obìnrin Nàìjíríà náà ń bẹ̀rù àwa tá a wà níbí. Báwa ṣe ń bẹ̀rù wọn lọ́hùn, àwọn náà ń bẹ̀rù àwa tá a wà ń bí. So Jùwọ́n máa ń send owó sí girl yẹn, Jùwọ́n máa ń fún lówó. Ẹ̀rù ń ba girl yẹn torí girl yẹn ti gbọ́ a lot of stories pé àwọn tó wà nílùú òyìnbó, wọ́n máa ń send owó sáwọn tó wà ní Nàìjíríà tó bá ti ń tọwọ́ December. Wọ́n dẹ̀ máa wá ń dó wọn. Tó bá dó wọn, ìmíì máa ń mú nǹkan lára wọn, ìmíì wọ́n máa ń lò wọ́n fún nǹkan míì. So Jùwọ́n ń send owó sí girl yẹn, kò ó ń yà lẹ́nu, ọmọ tí ò rírù nǹkan báyẹn rí, ọkùnrin ò tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ yẹn rí. Ìgbà tí Jùwọ́n dẹ̀ máa délé, Jùwọ́n àti girl yẹn wọ́n bára wọn láṣepọ̀, girl yẹn lóyún. Ní Jùwọ́n ti kúrò ní Nàìjíríà tán kí girl yẹn tó discover pé òun lóyún. And girl yẹn àti Fẹ́mi ò ní nǹkan kan pọ̀, ọ̀rẹ́ lásán ni wọ́n. Fẹ́mi ò tiẹ̀ kọnu sí, but at that time, according to Fẹ́mi, Fẹ́mi náà ní wàhálà ní inú marital kíní ẹ̀, but kò sí nǹkan kan láàárín òun àti girlfriend Jùwọ́n. But Jùwọ́n lọ sílé, ó fún girl yẹn lóyún. Jùwọ́n náà kò mọ̀ pé girl yẹn ti lóyún. Girl yẹn náà mọ̀ pé òun ti lóyún ọ̀tìgbà tí Jùwọ́n ti lọ. So ńgbà tó wá discover pé òun ti lóyún, wá bẹ̀rẹ̀ sí ní pé Jùwọ́n, but Jùwọ́n busy, Jùwọ́n ò gbé call. Oyún oṣù kínní, oṣù kejì, girl yìí dẹ̀gẹ̀rẹ̀ graduate ní BSc holder ni. Tẹ́ bá dẹ̀ tún gbọ́ iṣẹ́ tó ṣe, iṣẹ́ gidi ni, tó iṣẹ́ tó ní kìmí ló ṣe. Oṣù kínní, oṣù kejì, kò rí Jùwọ́n bá sọ̀rọ̀. Jùwọ́n ò fi ṣèkà, Jùwọ́n ò fi Jùwọ́n tiẹ̀, iṣẹ́ ló ń ṣe. Ó ti wò pé òun ti níyàwó, pé òun máa pe nǹkan òun. So nígbà tó di oṣù kẹta, Jùwọ́n wá lọ sẹ́kọ̀ọ́. Èkó tí Jùwọ́n lọ, Jùwọ́n ní ọkàn láti lọ rí girl yẹn, bọ̀ ó kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀. Ọ̀dọ̀ àwọn parent ẹ̀ ló wà tó gba call ní àti Amẹ́ríkà pé ó ní láti padà sí Amẹ́ríkà immediately, pé ẹni tó délédé wọn ò ṣiṣẹ́ dáadáa bó ṣe yẹ kó ṣiṣẹ́, pé ó ní láti padà. Ló bá tẹkọ̀ létí, kò ráyè dọ́dọ̀ lady tó fún lóyún mọ́, ó padà sí Amẹ́ríkà. Orí status Jùwọ́n òun ni lady yẹn, mi fẹ́ dárúkọ ẹ̀, òun ni lady yẹn ti rí wípé Jùwọ́n ti padà sí Amẹ́ríkà, Jùwọ́n wá sí Nàìjíríà. Bẹ́rù ṣe ba lady yẹn nìyẹn. Meanwhile, bí lady yẹn ṣàṣe lọ ṣẹ́ oyún yẹn dànù nìyẹn. Ó ti wá wà ní àdìvá. Ó ti meanwhile, ó sọ fún Jùwọ́n pé ó wọ́nà láti sọ fún Jùwọ́n pé òun lóyún, bọ̀ ó ti ṣẹ́ kó tó sọ fún Jùwọ́n. Jùwọ́n ò dẹ̀ mọ̀ pé ó ti ṣẹ́. Jùwọ́n wá sọ fún ọ̀rẹ́ ẹ̀ wípé kó lọ bá girl yẹn o, kò gbúdọ̀ ṣẹ́ oyún yẹn o, òun ready láti fẹ́ o, bọ̀ ó ti ṣẹ́ oyún kó tó díẹ̀ dípò sọ fún Jùwọ́n pé kó tó dẹ̀ wá get to Jùwọ́n pé òun ti wípé òun lóyún. Ó ti ṣe oyún already, torí ẹ̀rù ń bà pé ó ní ṣé tó bá jẹ́ pé òun get Jùwọ́n, ní kóun foyún lẹ̀, inú òun máa dùn láti filẹ̀ pé ọkọ tó fòun lóyún wà l'Amẹ́ríkà, ó máa wà happy, but òun ò get Jùwọ́n. Ṣé tọmọ bá dàgbà, òun á máa sọ fọ́mọ wípé ẹ bàbá Amẹ́ríkà kan ló fòun lóyún, pẹ̀lú bóun ṣe jẹ́ status òun ní bóun ṣe lọ ṣe oyún yẹn nìyẹn. Ìgbà tọ́rẹ̀ Jùwọ́n máa fi dé wá sọ fún.
Ó ti ṣẹ́ oyún already. Nígbà tó dẹ̀ ṣẹ́ oyún already, Jùwọ́n ò tún communicate mọ́ nígbà yẹn. Later wá ṣe bọ́ gbogbo ìgbà yẹn, nǹkan tí girl yẹn ṣe, any silly person, even obìnrin tó wà nílé ọkọ, tó ní ìṣòro, tó nídìí ọkọ ẹ̀ láti cry, tó nídìí shoulders láti cry on, tí ò bá rí, tí ò bá ṣọ́ra, ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ló máa cry on his shoulders. Ó nídìí èèyàn. Fẹ́mi ló wà gbẹ̀ngbẹ̀ yẹn. Fẹ́mi ti tẹnu sí, ó lóun ò ṣe. So, but at that time, ó ṣẹ̀ ṣẹ́yún, ó wà in pain, kò ráyè get to Jùwọ́n, ó ti late. Fẹ́mi kò take, ó kò lo pé ṣe mọ̀ pé kíní kan òun ló ń rí lójoojúmọ́. Bó ṣe sùn jarunpá lu ara wọn nìyẹn. Nígbà tó sùn jarunpá lu ara wọn, kò wà fulfilled torí kò ṣe nǹkan tó fẹ́ nìyẹn, inú ẹ̀ ò dùn sí. But after tó ti sùn jarunpá lu ara wọn, Jùwọ́n tí wàá padà bẹ̀rẹ̀ sí ní communicate. But then ẹ̀rù wá ń ba girl yẹn pé, ah, time tí ọmọkùnrin communicate ńgbà yẹn tó sá lọ, time December ni ó tún ti ń communicate nsìn, ṣé kò ṣe pé ó tún fẹ́ máa náwó fún òun sílẹ̀, kó tún padà wá tún wá bá òun sùn, kó má yẹ pé wọ́n fẹ́ máa yọ nǹkan lára òun ni? Ó nígbà tó ń wá communicate pẹ̀lú ẹ̀, ó ní kò pẹ̀lú òun wá meet ìyẹn bọ̀bọ̀, ó wá meet bọ̀bọ̀ army yẹn tó jẹ́ ìkẹta, Akítọ̀mídé yìí tí mo fẹ́ sọ̀rọ̀ olórí burúkú ẹ̀ lé ní ìbáyìí. Mo ti bá mi fi nọ́mbà ẹ̀ síta, ẹ bá mi máa pè, kẹ bá mi máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó wá meet gbọ́ yẹn tó ní pé kò wà fulfilled pẹ̀lú Fẹ́mi, kò fẹ́ fẹ́ Fẹ́mi. Ó kàn wò pé òun nídìí èèyàn láti cuddle lòun ni ló ṣe force Fẹ́mi. Fẹ́mi dẹ̀ lọ́rẹ́ ẹ̀, but ó ti kò sẹ́ni tí ò lè ṣe mistake yẹn, ó ṣe, ó lọ. But ní gbogbo ìgbà yẹn, ṣe mọ̀, ó gbogbo ìgbà tí Fẹ́mi níwòwò ẹ̀ lọ́wọ́, tọ́jọ́ exchange ọjọ́ ìyẹ̀fẹ́, òun náà níwòwò Fẹ́mi lọ́wọ́, Fẹ́mi náà níwòwò ẹ̀ lọ́wọ́ bẹ̀, kò sí ojú ń bẹ̀. But Jùwọ́n ò fi orúkọ, I mean, girl yẹn ò fi orúkọ Lájùwọ́n lẹ̀ lẹ́nu. Nígbà tó meet bọ̀bọ̀ America security yẹn gan, ó ń jẹ ọ̀rọ̀ Jùwọ́n lẹ́nu pé Jùwọ́n lòun fẹ́. Ó kọ̀ wá wò pé tí Jùwọ́n bá lọ disappoint òun, òun ti ń dàgbà eléyìí, pé anybody ló lè ṣe, kò fẹ́ Fẹ́mi. But ó wá mú bọ̀bọ̀ security yẹn, ó wá ń date ẹ̀ pé in case tí Jùwọ́n bá padà wá, tí Jùwọ́n tó dẹ̀ padà wá yẹn tó ti lọ́ngbà tó ń lóyún, kó má jẹ́ kó tún wá fẹ́ sample òun, kó tún padà lọ nìyẹn. Ó wá ní òun wá bẹ̀rẹ̀ sí ní, ó nígbà tí Jùwọ́n dẹ̀ tóun rí pé Jùwọ́n ti dé, tí seriousness yẹn wá ń ṣe kíní, ó lóun láti pe bọ̀bọ̀ Fẹ́mi yẹn. Ó lóun, ó ní ìjọ kan, ó lóun kọ̀ wà nínú ilé òun. Ó ní American security yẹn wá wá ń gbà tó dé. Ó nígbà tó tiẹ̀ wá tóun lọ sí lọ́ba lóòótẹ́, ó ló ní kóun sùn. Ó lóun sọ pé òun ò lè sùn. Ó lóun hòtẹ́ẹ̀ pé ìwọ tó ṣẹ̀dé láti Amẹ́ríkà, hòtẹ́ẹ̀ tó dé sí, ó tiẹ̀ bẹ̀rù security ẹ̀. Ó lóun dẹ̀kẹ̀rẹ́ room and parlour lòun gbé self contained. Ó ní bó ṣe wá sílé òun nìyẹn. Ó ló bá ní òun fẹ́ sùn níjẹ́, ó ló dẹ̀ sùn. Ó ní ibi tó ti dú tó ti ọmọ yẹn ò kí ń purọ́, ọmọ alálùbáríkà ọmọ ni, nǹkan tó ṣe lè ṣe anybody. So kéèyàn kọ́kọ́ má sọ̀rọ̀ sí bí èmi ni mo bá sọ̀rọ̀. Nǹkan tó ṣe, bó ṣe portray ẹjọ́ yẹn, kò rí bẹ́ẹ̀ rárá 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 rárá, kò rí bẹ́ẹ̀. Ó ní bọ̀bọ̀ yẹn, níbi tí bọ̀bọ̀ yẹn ti sùn, bí Fẹ́mi ṣe wọlé nìyẹn. Ó ní bí Fẹ́mi ṣe dé bẹ́ẹ̀, "No, no, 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 nobody will have you. I am going to have you. I'm going to marry you." Ó lóun wá sọ pé, "Fẹ́mi, èwo ni marriage? Ó níyàwó, kò sọ̀rọ̀ marriage láàrin àwọn, èwo wá leléyìí?" Ó ní òun ṣáà, ó ní ká tó wí ká tó fọ̀, ó ló ṣáà ti dàtà yanyan. Ó ní the next thing tí Fẹ́mi máa ṣe, ó ló kọ̀ kówó wo òun àti tóun ṣe àti tóun ò ṣe, ó kọ̀ send ẹ̀ sí Jùwọ́n. Ṣe mọ̀ pé Jùwọ́n ò mọ̀ wípé girl yẹn ń kú fóun, bẹ́ẹ̀ ni pé òun ó fi pé òun ò serious lòun ṣe ṣe nǹkan tó ṣe yẹn. Ó kọ̀ kó fún Jùwọ́n. Jùwọ́n believe níwájú ọlọ́ àti ọ̀hún tìgbà tí Fẹ́mi wá bẹ̀rẹ̀ sí ní ṣáà, ó ṣàmì sọ pé òun convince Jùwọ́n pé sẹ́ aláṣẹ́wó lọmọ tó fẹ́fẹ́. Motive Fẹ́mi ni wípé, àti motive boy máa yẹn ni wípé wọ́n ṣàbá lọ. Girl yẹn wá sọ fún máa army yẹn pé òun ò ṣe mọ́, kó máa lọ. Jùwọ́n ti dé, ó dẹ̀ ti, he has come to stay. Jùwọ́n lòun fẹ́, kó máa lọ. Bí máa yẹn ṣe threatening ẹ̀ nìyẹn pé owó tóun ti ná fún àwọn bàbá ẹ̀ ńkọ́. Ọmọ yẹn ló send 70,000 ní time kan. Ó ní kóun fún bàbá òun ní 15, kóun fún ìyá òun 15, kóun mú 20, kí òun dẹ̀ fún ẹ̀gbọ́n òun kan ní 20. Ó ló bá ṣí owó yẹn, ó bá ní 1.4 million, tóun ò bá dá padà, òun máa gbóbò òun síta.
Ò bá dá padà, ó máa gbóbò òun síta. Ó lóun wá dá, òun wá ní àá gbóbò mi síta ṣe wá jẹ́. Ó ní kò sí nǹkan tóun ò fi bẹ́ẹ̀. Ó ní the next thing, bóun náà ṣe bẹ̀rẹ̀ sí ní threatening Jùwọ́n nìyẹn. Ó lóun wá wò pé ah, kí ni kí la pé kí la jù nígbà tí èèyàn yẹn wá gbé ọ̀rọ̀ yẹn fún mi ní ó ní ọ̀rọ̀ tóun lọ sọ lọ́dọ̀ ẹ̀ṣọ́, ó lóun fi ṣe sample ni. Mo ní ìwọ bá má ṣe sample bẹ́ẹ̀, because bó ṣe portray ọmọ yẹn, ó portray nǹkan tọmọ yẹn ò jẹ́ rárá ló fi ra, because ọmọ yẹn ò ṣe anything. Nǹkan tó ṣe anybody ló lè ṣe. Ó lóyún, kò gbúrú ẹ̀, ó dẹ̀ lọ ṣe. Ìwọ náà dẹ̀ nífẹ̀ẹ́. Ìgbà tí ẹ dẹ̀ rí pé communication ni ìyẹn, ẹ dẹ̀ ti yanjú ẹ̀ láàrin wọn, ti come back together. But bàbá security America ló bá lóun máa gbóbò girl yìí síta. Wọ́n ní gbogbo èèyàn ti ń bẹ̀. Èmi náà bá gbé fóònù lé ní, mo bá bẹ̀, ló bá ní òfin kan wà l'Amẹ́ríkà tó cover wípé kéèyàn gbé òbò síta. Mo máa bẹ máa yìí, ló bá lóun gbà. Ńgbà tí mo máa ṣe tí máa díjú gbẹ, máa yìí ti send òbò Jùwọ́n, I mean òbò girl yẹn, ó ti send ẹ̀ sí ọ̀rẹ́ girl yẹn ike kọ́ wò pé òun ní lọ́wọ́, ó dẹ̀ fi ń threaten ẹ̀. Mo wá ní kó send ẹ̀ sí mi, wọ́n send ẹ̀ sí mi. Mo wá ní nǹkan tí ò ti lè mú ẹ send ẹ̀ sí girl yìí directly, tó ti lọ send ẹ̀ sọ̀rọ̀ ẹ̀, àmọ́ ibi tó ti dé. Mo dẹ̀ bẹ́ẹ̀ títí títí tí onídandan ló máa gbé síta. Ìgbà táwa ń tọ pínpín, àwa discover pé má yẹn, ìjọ tí ò bá sọ pé kí wọ́n gbóbò síta, ó lè báyọ̀ ṣe business, kó sọ pé 2 million náà jẹun, àwa máa threaten wọn pé tí wọn bá ti sanwó nínú, kó lọ bribe àwọn ọlọ́pàá Nàìjíríà, kọ́ ní kọ́ mú wọn. Ìkọ́tẹ̀ ló ó gbé òun lọ sí kóòtù lórí nǹkan tóun ò mọ́wọ́ tóun ò mẹsẹ̀, pé òun ló ra nǹkan wá fóun, dẹ̀ tún wá gbé òun lọ sí kóòtù lórí ẹ̀. Ìyìn tí mo fẹ́ wá jẹ́ ká ṣe, mo kọ́kọ́ fẹ́ pe Fẹ́mi, Fẹ́mi tó gbé ẹjọ́ lọ sọ́dọ̀ Jùwọ́n, torí mo sọ fún pé mo máa filẹ̀ on a condition wípé ó láti apologize fún girl yẹn, because most nǹkan tí Fẹ́mi lọ sọ fún Jùwọ́n, ara ló ń ta láti lọ rojọ́ fún Jùwọ́n, torí pé girl yẹn sọ pé òun ò ṣe kó máa lọ, pé Jùwọ́n lòun nífẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sọ fún Jùwọ́n, irọ́ ló pa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí security America sọ fún Jùwọ́n, irọ́ ló pa. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Jùwọ́n àti Fẹ́mi àti security America, Jùwọ́n ní threat wọn, torí pé girl yẹn ò fi orúkọ Jùwọ́n lẹ̀ lẹ́nu ẹ̀. As much as ó ń rí Fẹ́mi, ṣùgbọ́n ó love Jùwọ́n, but kò ní, ó fi pé òun ò ní access, kò believe. Insecurity ló ń da girl yẹn láàmú. So torí pé nǹkan táwọn tí àwọn méjèèjì yẹn wá plan ní wípé kó get, tó bá yẹ pé Jùwọ́n wà ní Nàìjíríà, ní irú nǹkan tó lè fi pa ọkùnrin nìyẹn. Wọ́n fẹ́ get rid Jùwọ́n. Ṣe mọ̀ pé tí Fẹ́mi bá get rid Jùwọ́n, òun náà ló máa padà take girl yẹn, torí ó ti mọ̀ pé bọ̀bọ̀ Amẹ́ríkà yẹn ó máa padà sí Amẹ́ríkà. Tó bá ti dàárín, tó bá ti succeed láti dàárín lady yẹn àti Jùwọ́n rú, ó ti mọ̀ wípé bọ̀bọ̀ yẹn máa padà sí Amẹ́ríkà. Tí bọ̀bọ̀ yẹn bá dẹ̀ ti padà sí Amẹ́ríkà, lady yẹn á di tòun. Ọgbọ́n tí gbogbo wọn ń dá nìyẹn tó fi kóṣẹ́ sí Jùwọ́n lára. Bọ̀ ẹjọ́, mo ti fi nọ́mbà bọ̀bọ̀ gbogbo síta. Ó ti ẹ bá wa sọ fún tóró ńgbà tá ti mo pè láàárọ̀ yìí, ó sọ fún mi, ó threaten mi, ó lóun máa gbé òbò yẹn síta. Kò tí mo fẹ́ believe pé ọ̀dọ̀ ọ̀rẹ́ girl yẹn nìkan ló sì wà, àti ọ̀dọ̀ mi àtọ̀dọ̀ tiwọn. Bọ̀bọ́ yẹn dẹ̀ sì sọ pé òun máa gbé síta. Picture ẹ̀ ló wà ń ta yẹn, nọ́mbà ẹ̀ ló wà ń ta. Bá ṣe wà ń báyìí, ẹ máa bá mi pé kẹ máa bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ṣe tó fẹ́ gbóbò yálà yakuba lábàbà yálà yá ẹ̀ síta o. Ẹ jẹ́ kí n pe Fẹ́mi, má béèrè lọ bóyá Jùwọ́n ni kí n kọ́kọ́ pè. Ẹ jẹ́ kí n pe Jùwọ́n, torí òun náà láti apologize sí girl yẹn. Ṣe mọ̀ pé ẹlòmíì, irú bọ̀bọ̀ ẹlòmíì tọ́lọ́run bá ti ló máa jìyà, ó máa ṣìṣe débi pé ó máa ṣẹ̀sìn àṣẹlẹ́yà. Kò sí nǹkan tẹ́ lè sọ tí ò bá jẹ ìyà yẹn, gbogbo ìwà burúkú tó ń wọ ọkàn ẹ máa lé ní, ọkàn ẹ máa lé ní ọ̀ǹtí tó bá jẹ ìyà yẹn. Kò sẹ́ni tó lè bá sọ, á jẹ ìyà yẹn ṣá ni. Jùwọ́n ni mò ń pè yìí, mo fẹ́ kẹ́ gbọ́ fúnra yín lẹ́nu Jùwọ́n. Hello, Jùwọ́n.
Ma.
Adéjùwọ̀n, ó ti wà live. Mo fẹ́ kó fúnra ra ẹ ẹnu tí gbìngbìn ẹ fi bóríṣà kó fi redress ọmọbìnrin yẹn. Mi fẹ́ dárúkọ ẹ̀ torí pé live la wà yìí. Ìwọ àti girl yẹn dẹ̀kẹ̀rẹ̀ ẹ ti settle, so I want you to fúnra rẹ kó clear. Ó mọ̀ pé mi ò sí ìdí àbòsí mi ìdẹ̀ bẹ́ẹ̀ sọ pé kó lọ ṣe bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Fúnra ra ẹ clear ọmọ ọlọ́mọ.
Oh, yeah.
Tó bá ti clear, o tún clear àwọn obìnrin Nàìjíríà, torí o ti sọ, o ti fi ọ̀rọ̀ ẹ sọ obìnrin Nàìjíríà lẹ́nu, so clear ọmọ ọlọ́mọ.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Ó yé mi, sister. Ẹ mo jẹ́ n park now. Mo dúpẹ́ lọ́wọ́ everybody, and I would say I apologize for the interview because I eventually found out that what Mr. Femi told me, according to what he said, and that's the first time ever that he professed to me that what he said about that girl was a lie. So èmi ti sọ fún ọmọbìnrin yẹn pé kó má bínú. Bí omi ìdárúkọ ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀.
Wàá sọ fún wàá tún sọ fún gbogbo àwọn obìnrin tó wà lágbàáyé pé kí wọ́n má bínú, torí pé ọmọbìnrin yẹn, gbogbo àwọn obìnrin ló represent ẹ̀.
Ẹ ṣùgbọ́n ẹ òun gẹ́gẹ́ mo ti sọ, òun náà mo sọ pé àti ọmọbìnrin yìí àti gbogbo obìnrin kó má bínú, torí wípé ọ̀rọ̀ tí mo sọ based on nǹkan tí ọmọkùnrin yẹn sọ fún mi, tó jẹ́ ìyẹn arákùnrin tí mo dárúkọ ẹ̀ tó sọ fún mi tí mo fi sọ̀rọ̀, irọ́ ni. So mo rọ gbogbo àwọn obìnrin pátápátá kó má bínú. Mo dẹ̀ rọ sister mi náà, ẹ̀yin náà kẹ́ bá mi pàrọwà sí gbogbo obìnrin pé kó má bínú o, torí pé ohun tí ọmọkùnrin yẹn sọ fún mi ni ó jẹ́ irọ́ tó spark argument.
Wàá dẹ̀ tún bí wàá tún ẹ o ṣé o mọ̀ pé o ṣe ọmọbìnrin yẹn, wàá tún wá apologize, ọmọbìnrin yẹn náà máa apologize ó níbi tóun náà ti ṣẹ̀ ẹ́, wàá tún wá apologize ọmọbìnrin yẹn náà pé kó má bínú.
Sister, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ti sọ òun ni mo ṣe sọ pé kó má, mo ti dárúkọ ọmọbìnrin yẹn, mo ní kó òun náà níbikíbi tó bá wà, ó ń gbọ́ mi báyìí, kò gbọ́ mi báyìí, kó má bínú, torí ó máa bá níjọ́ ńgbàkigbà, ó máa bá voice yìí níbẹ̀. Ìfẹ́ tí mo ní sí ó kọjá tí inú mi ò fi ní bàjẹ́ nígbà tí bá gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n kó má bínú. Mo dẹ̀ rọ gbogbo obìnrin náà kó má bínú. Mo dẹ̀ rọ gbogbo ẹni tó gbọ́ sí ọ̀rọ̀ yẹn àti délé lóko, ẹni tó mọ̀ sí àti ẹni tó mọ̀ sí àti gbogbo obìnrin gbogbo àgbáyé pé kó má bínú o, torí wípé ohun tí ọmọkùnrin yẹn pè mí tó sọ fún mi láàárọ̀ ọjọ́
Fẹ́mi ohun tí Fẹ́mi sọ fún ẹ, Fẹ́mi, má borúkọ ẹ̀, àbàyéjẹ́ ni ohun tí Fẹ́mi sọ fún ẹ, irọ́ ni.
Òun ló irọ́ ni, ṣùgbọ́n kò sẹ́ni tó máa gbọ́ lọ́rọ̀ yẹn tí ò ní bínú, torí pé kíní relationship ni. Ṣùgbọ́n according to what he told me, tó dẹ̀ sọ lójú yín pé irọ́ ni, pé òun mọ̀, òun kàn òun parọ́ mọ́ ọmọbìnrin yẹn ni. Mo rọ gbogbo àwọn obìnrin kó má bínú nítorí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ibikíbi tó ọmọbìnrin náà bá dẹ̀ wà, gẹ́gẹ́ mo ti pè é already, mo dẹ̀ sọ fún pé what Femi told me was a lie according to what Mr.
Jẹ́ kí tiẹ̀ connect máa gbọ́ jẹ́ kí n connect Ní sùúrù.
Femi told me.
Adéjùwọ̀n, ní sùúrù, ní sùúrù, jẹ́ n connect ọmọbìnrin yẹn.
Kó má bínú.
Ní sùúrù, kí n connect yín pọ̀. Ní sùúrù, máa connect yín pọ̀ sí i. Ní sùúrù. Oh my goodness, sáré bá mi send, sáré bá mi tú nọ́mbà ẹ̀ send sórí fóònù yìí.
Àbí kí n bá yín pè é, àbí kí n pè é mí báyìí?
Ìwọ pé kó connect ẹ̀ pọ̀.
Okay.
Ṣe Jùwọ́n ṣo wá sí oṣooṣì nífẹ̀ẹ́ ọmọbìnrin yẹn báyìí?
Màmá, àwọn máa sọ yẹn, àwọn máa sọ yẹn later.
Irọ́ o, àwọn èèyàn ló ń béèrè.
Kí gbogbo obìnrin má jẹ́ kọ́kọ́ bínú sí mi ná.
Àwọn èèyàn ló ń béèrè.
Gbogbo obìnrin má bínú sí mi.
Àwọn èèyàn ló ń béèrè bí pé ṣo sì nífẹ̀ẹ́.
Nílé lóko.
Hello, ma.
Má dárúkọ ẹ o. Àwọn èèyàn ló ń béèrè pé ṣo sì nífẹ̀ẹ́ ń bí. Àwọn èèyàn ló ń béèrè lọ́wọ́ mi pé ṣé kí n bí ẹ pé ṣo sì nífẹ̀ẹ́.
Ẹ máa bá ẹ tá a bá sọ̀rọ̀, ẹ máa padà bá mi fún ọ lésì.
Ibi níbẹ̀ níbẹ̀, irọ́ o, irọ́ o, kọ́kọ́ dá wọn lóhùn, ṣó o sì nífẹ̀ẹ́?
Wọ́n kọ́kọ́ jẹ́ kí n kọ́kọ́ pàrọwà lọ. Àní mi ò, màmá, ẹ jẹ́ kí n rí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn, ẹ jẹ́ kọ́kọ́ sọ pé àwọn ò bínú mọ́ ná.
Wọ́n láwọn ò bínú mọ́ wọn based on nǹkan tó bá dá wọn lóhùn. Wọ́n ní apologies accepted o, but do you still love her?
Ẹ jẹ́ ṣe lè jẹ́ kí n padà, ṣe lè jẹ́ kí n bá yín sọ̀rọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí, lẹ́yìn kínní. Màá bá yín sọ̀rọ̀.
Ok, arábìnrin.
But ó wà lórí fóònù báyìí.
Ok.
Hello, ma.
Ṣé kí n sọ lójú ẹ̀?
Ẹ sọ lójú ẹ̀ pé kó má bínú, bẹ́ẹ̀ ni.
Ok, gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan kí n tó pè é, mo sọ wípé kí gbogbo obìnrin pátá kó má bínú sí mi, látòrí òun sí gbogbo obìnrin pátápátá nílé lóko, home and abroad. Reaction mi sí nínú ìtàn tí mo sọ is based on what Mr.
Femi told me, and it confirmed that it was a lie. So I'm saying sorry to her and to everybody.
Okay. Ẹ arábìnrin, mi ò fẹ́ dárúkọ ẹ. Arábìnrin, mi ò fẹ́ dárúkọ ẹ. Ṣé o sì nífẹ̀ẹ́ Jùwọ́n?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé o ṣèlérí wípé tó Jùwọ́n bá padà sínú ilé ayé ẹ, torí Jùwọ́n máa padà, ṣé o ṣèlérí wípé kò ní sí àwọn
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn.
Ṣé kò ní sí, máa gbọ́, ṣé kò ní sí amúgbálẹ́gbẹ̀ẹ́?
Oh my God.
Ẹ hello.
Wọ́n ń bá ẹ sọ̀rọ̀, ṣé òun gbọ́?
Hello ma, hello ma.
Ṣé o ò ní ṣe mọ̀nàmọ́ná amúgbálẹ́gbẹ̀ẹ́? Ọmọ tó tiẹ̀ da ní ẹ, Ọlọ́run, ọmọ tó da ní ẹ o, wàláì, ọmọ tó da ní ẹ, ò ń ṣe àṣà ọmọ. Ó kọ nǹkan tó kọ̀ ṣẹlẹ̀, kò sẹ́ni tí ò lè fall victim, kọ́lọ́n kó ṣàánú wa. Honestly, o ò kí ń ṣe àṣà ọmọ rárá. Gbogbo ẹnu ni mo fi sọ, torí tó bá jẹ́ wípé Yes, á dáa fún ẹ jù
Òun ṣe ọmọ burúkú. Torí gbogbo nǹkan tí Mr. Fẹ́mi sọ fún mi, mi ò gbàgbọ́. Torí ìwà tọmọ yìí wù, torí irú ọmọ tọmọ yìí jẹ́, mi ò gbàgbọ́ until àwọn nǹkan kan tó sọ ló jẹ́ kí n máa wò pé, torí kò sọ́kùnrin tó máa gbọ́ tí ò ní hùwà bẹ́ẹ̀.
Á dáa fún ẹ. Bẹ́ẹ̀ ni.
Mi ò gbàgbọ́ torí ọmọ yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ tábà wo fídíò tí mo ṣe yẹn, mo ní ọmọ yìí hùwà sí mi bí ọmọ gidi, torí pé mi ò gbà gbogbo tí ọmọkùnrin sọ fún mi, mi ò gbàgbọ́.
Kò tí ẹ ṣọmọ kọ́mọ.
Gbogbo wákàtí kan tó fi ń bá mi sọ̀rọ̀, mo ní mi ò gbàgbọ́ until tí bá rí àrídájú. Lẹ́yìn ẹ̀ ló ti bá mi sọ àwọn nǹkan kan tí mo fi ń wò pé bóyá òótọ́ ni, ló jẹ́ kémi ní ìbínú, ló jẹ́ kémi bínú tí mo fi ń hùwà tí mo wù. Relationship ni, kò dẹ́sẹ́ tó máa gbọ́ pé òun lẹ́ni tóun fẹ́, tóun fọkàn tán, tóun gbọ́kànlé, kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí tí ò ní bínú. So based on nǹkan tó ọkùnrin yẹn sọ fún mi tó wọ́n padà wá jẹ́ lójú yín lónìí wípé irọ́ ni gbogbo nǹkan tó ń pamọ́ ọmọbìnrin yẹn, ni mo fi ń bẹ gbogbo ènìyàn àtọmọbìnrin yìí pé kó oníkálukú má bínú. Mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run àti everybody.
Kí la tún fẹ́ kó sọ? A ní kó sọ pé òun sì nífẹ̀ẹ́. Tó bá nífẹ̀ẹ́ obìnrin, á sọ pé kó get out. Anyway, Jùwọ́n, next time, this is a lesson. Ìgbà míì, àwọn nǹkan míì wà tí yóò ní láti sọ níta, no matter bí ẹnu bá ṣe ń yún ẹ.
Ó ti yé mi.
Oníkálukú ilé èèyàn nìyàn tí ń jòkó tẹ́lẹ̀ agbúdodo. Oníkálukú ló ní nǹkan tó rán.
Ẹ ti ń bú mi báyìí nísìnyí, ẹ sílẹ̀ ní bú mi. Ah.
Mi ò bú ẹ, má bínú, ó yá, ó dà mí bú ẹ. Ẹ arábìnrin, ó kú Fẹ́mi. Ẹ ní sùúrù. Ẹ Jùwọ́n, connect Fẹ́mi.
Ma.
Connect Fẹ́mi kó náà.
Èmi ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Ah, rárá rárá, èmi ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́.
Ok, jẹ́ kémi connect ẹ. Ìwọ já, jẹ́ kémi pè é, jẹ́ kémi pè é. Ẹ̀yin ẹ máa lọ́n ti yín, ẹ jẹ́ kémi pè é. Ẹ jọ̀ọ́ o, ẹ máa bá mi bí ẹ ṣe ń gbọ́ kínní yìí, ẹ máa bá mi pè ẹ máa bá mi pè late bọ̀bọ̀ Amẹ́ríkà yẹn, kẹ́ máa bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ o. Tó ó ti ó fẹ́ gbóbò síta o, ó ń threatening, ó fẹ́ gbóbò. Mo sì máa pe nọ́ọ̀sì tó threatening, mo sì máa pè ń bì báyìí. Hello, Fẹ́mi. Hello. Hello, Fẹ́mi, how are you?
I'm fine, thank you, ma.
Fẹ́mi, you are live now. And the essence of you coming live, just like I said, kó tó di pé a ṣe show yìí, pé o máa ní láti apologize fún ọmọ yẹn àti fún gbogbo àwọn èèyàn tó ń really bínú sí ẹ, because o ní kò ṣe é rí o dẹ̀ ní.
Okay, ma.
And let me tell you, tó ṣe sound sí mi, o sound bí ẹni tó lè wúrú wà yẹn. Mo believe pé ṣù ló lù ẹ́. Honestly, mo dẹ̀ believe wípé selfish interest, ipe you wanted to have ọmọ yẹn at all costs ló jẹ́ kó ṣe nǹkan tó ṣe. Honestly, o sound bí èèyàn tó yóò dá sí mi, o sound bẹ́ẹ̀. Anybody tó bá lè take responsibility for his or her action, Ọlọ́run gbé inú ẹ̀. No slow now, I'm calling you pé tí bá ṣe ń bí ẹ pé kí ló sún ẹ débẹ̀, nǹkan tó bá sọ wà léṣù ni ò tiẹ̀ mọ̀. Kí ló fi pé mo sọ fún ẹ pé o máa apologize fún the lady and o dẹ̀ máa apologize fún gbogbo èèyàn, because kíní yẹn went viral. So please, we need the apology.
Take this time to apologize to the lady.
Sọ Yorùbá, sọ Yorùbá kò No, sọ Yorùbá, sọ.
Yorùbá mi ò dán mọ́ bẹ́ẹ̀ ni ma.
Ẹ ó yá, kó yá speak louder then.
My Yorùbá is not too Okay, I want to take this time out to apologize to the lady in question and also to Mr. Juwon, because I know my actions has caused a lot of problems between And the lady based on the things I said, which happened to be lies. It was all done out of my own selfish interest and in a bid to just try and keep her all to myself. But at this time, I just want to apologize to the lady involved because I regret my actions, and I've taken out time to apologize to the lady and also to her family members and also to friends who were involved during this issue. And I also want to come on live to also apologize to everybody to please just forgive me for my actions, which were stupid and very irrational. So I just want to take this time out to just apologize, and I hope everybody just forgives me for my selfish actions and very irrational actions. And also, Mr. Juwon, please, I just want to apologize to you personally. Please forgive me for my actions. I know I caused you a lot of harm and a lot of hurt with everything I said about the lady. So please find it in your heart to please forgive me.
Thank you so much. Honestly, I'm in love with you. I just love your heart. And may God bless you. Anywhere, tí bàtà bá ti ń tẹ ẹlẹ́sẹ̀, God will touch you and God will meet you at the point of your need. I'm in love with you. Anybody, kí ló ń pè ní Christianity or Islam? It's not by going to church. It's when you have a portion in your heart, the portion that will control you, the portion that will caution you when you have committed a sin, the portion that tells you that what you are doing is wrong. Nǹkan tó jẹ́ Christ-like nìyẹn, nǹkan tó ń pè ní ìgbàgbọ́ àbí mùsùlùmí nìyẹn. But àìmọye àwọn Kristẹni tó ń lọ sí church jẹ́ pé wọ́n máa kọ̀ ṣẹ̀ wọn tiẹ̀ kí ẹ̀. Fẹ́mi, Ọlọ́run ti dáríjì ẹ̀, àwọn ọ̀run ti dáríjì ẹ̀, àwọn abiyamọ ayé ti dáríjì ẹ̀. But next time, please, can I tell you this, my darling brother? Nǹkan tó da ò kí ń tán láyé. Don't be too desperate for anything. Desperation ò da. Nǹkan tó da ò kí ń tán láyé. If it's tó bá jẹ́ tiẹ̀ ni, á jẹ́ tiẹ̀. Tí ò bá kí ń ṣe tiẹ̀, kò kí ń ṣe tiẹ̀. May God bless you as you go. And mo mọ̀ wípé the lady and Juwon, the lady in question and Juwon will be very happy pẹ̀lú nǹkan tó ti ṣe. Like I said, just stay away from that security officer in the US. Òun náà ti máa mọ bí tára òun kù sí sìn. So thank you so much. Juwon ti dáríjì ẹ, gbogbo wọn ti dáríjì ẹ. You may go in peace.
Thank you very much, ma.
Yeah. Fẹ́mi tó sọ̀rọ̀ nìyẹn. Mo wá fẹ́ pe bọ̀bọ̀ Amẹ́ríkà tó lóun fẹ́ gbóbò síta. Mo fẹ́ pe ẹni tó ti ṣerú ẹ̀ fún rí, kẹ́yìn náà rí, kẹ́ ẹ gbọ́ látẹnu ẹ̀. Ṣó yìí ò ní pẹ́ rárá. Ẹ kí n pè straight. Mo kọ́ tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ẹ má jẹ́ kí yẹn discourage yín láti mọ́mọ nínú Nàìjíríà o. Kò ń ṣe gbogbo nǹkan tẹ́ ẹ gbọ́ nígbà míì ló yẹ kí èèyàn máa tẹ̀lé. Wọ́n ní ká máa wádìí ohun gbogbo dájú, please. Ọmọ yìí in question.
Hello, ma.
Hello, Dorcas.
Yes, ma.
Bọ̀bọ̀ security America yẹn tó lóun fẹ́ gbóbò síta, kí ló ṣe fún ẹ?
Ó parọ́, ó lọ parọ́ mọ́ mi pé gbogbo nǹkan tí gbogbo ohun tó rà fún mi pátápátá pé mo jí ni. Oxfam tó fún mi láti 2018, ó ní mo jí ni. Fóònù tó fún mi, ó ní mo jí ni. Drum ó tí mo fi tó fi pọn mi, ó lóun ó parọ́, ó lóun fi pumping machine sínú rẹ̀. Ó tún wá lọ ya fọ́tò ìgbà tá a jọ ń ṣeré, ó ya fọ́tò mi, ó tún wá send ẹ̀ sí orí fóònù fáwọn èèyàn tó fi hòhò mi hàn káàkiri. Ó wá gbé mi lọ sí court, ó wá lóun fẹ́ gba 1,430,000 láti bury gbogbo case.
Hundred àtàbí 1.4 àbí 1,430,000.
Well, yes, 1,430,000 ló lóun máa gbà. Tí ìgbà tí gbogbo àwọn pásítọ̀ mi náà ń bẹ̀, ó ní tóun máa gba, tóun máa fi put your hands sí case yẹn, òun máa gba 1,430,000.
Iye tó fẹ́ gbà lọ́wọ́ the other lady yẹn náà nìyẹn, 1.4 million. Ẹ bá mi máa pe bọ̀bọ̀ yẹn, Akítọ̀ Mílà kìíní kan, Akíṣẹ̀tẹ̀ ni nọ́mbà ẹ ti wà lórí kíní. Akítọ̀mídé Akíṣẹ̀tẹ̀, nọ́mbà ẹ ti wà lórí péjì, picture ẹ ti wà ń bẹ̀. Ẹ bá mi máa pè kẹ bá mi kí. Amẹ́ríkà ló ń gbé, security ni ó pe rẹ̀ l'Amẹ́ríkà army. Ẹ bá mi máa pè kẹ bá mi máa kí, ẹ bá mi máa kí, kẹ bá mi máa sọ pé ó ṣe o, kó gbó à ń respect, kó gbóbò yálà yẹ ẹ síta o, kó gbóbò grandmother ẹ síta o. Sister, ẹ continue.
So ó wá bẹ̀rẹ̀ sí máa fi victimize mi. Ó tún lọ pé ìgbà tó wọ́n á bẹ̀ lọ́ọ̀yà bẹ̀, ó wá connect ẹ̀ mọ́ ọkọ mi, wọ́n wá jọ sọ̀rọ̀. Ó tún wá sọ fún ọkọ mi pé òun ń ṣe gbogbo nǹkan tóun ṣe fẹ́ mi torí pé èmi sọ wípé èmi ti divorce ni, èmi àti àdẹ̀jọ sọ̀rọ̀ nǹkan báyìí rẹ. Ó sá gbé pé òun máa make sure pé òun ba ayé ọ̀tá tèmi jẹ́, pé ayé ara rẹ̀ ló máa bàjẹ́, wípé òun máa make sure pé òun nù kárí àti tèmi.
Another person tún lè léyìí o. Ó yàtọ̀ sẹ́ni tí mo bẹ̀ fún láàárọ̀ yìí pé lóun máa gbóbò wọn síta o. Another one lélẹ́yìí o. Gbogbo wọn náà dẹ̀ lọ ní oko tiẹ̀ lọ́wọ́, wọn ò gbé síta. Wá wá ya òbó wọn. Ó tiẹ̀ wá sọ lọ́sàn-án, wọn ló lóun máa gbé sórí Google, lóun máa lọ gbé síbẹ̀.
Ó tiẹ̀ ti send, ó send ẹ̀ káàkiri fáwọn ọ̀rẹ́, àwọn tó ti fẹ́ rí, ó send ẹ̀ sí wọn.
Meanwhile, ó send òbò ẹlòmíì sí lady tí mò ń bá, tí mò ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí. Ó send òbò ẹlòmíì sí pé òun máa gba 1.4 million lọ́wọ́ ẹ̀ kóun tó fi òbò yẹn lẹ̀. Á gba òbò A, á send ẹ̀ sí B, á gba ti C, á send ẹ̀ sí D. Ẹ̀yin obìnrin, lẹ́sìn leléyìí. Ẹ wo bí bọ̀bọ́ yẹn ṣe rí. Ta ló máa rí? Ẹ lọ wò lórí péjì mi tó máa lóhùn, excuse me, tó máa lóhùn òréyàn. Ta ló máa rí tó máa lóhùn òréyàn? Ẹranko ni o, ẹranko gidi.
Ẹranko ni o. Ó kàn fa àwọn èèyàn bóra ní o, ẹranko ni o. Bó ṣe ń ṣe káàkiri, tó ń parọ́ mọ́ gbogbo èèyàn káàkiri nìyẹn o, tó ń ṣe tó ń da gbogbo orí tó forí gbórí ká gbogbo, tó forí àwọn èèyàn oríṣiríṣi gbára wọn ká o.
Ẹ wo, ẹ wo picture ẹ. Ta ló máa rí picture yìí tó máa ní èèyàn ò tán? Ṣe ti rí picture wèrè? Picture wèrè tó ń gbóbò ìyá ẹ̀ síta leléyìí o, tó ń gbóbò yálà ìyá ẹ̀ síta, tó ń gbóbò pọ̀nrí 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 láka pọ̀nrí ẹ̀ síta, tó ń gbóbò yálà yakú bàbá yálà ìyá ẹ̀, tó ń gbé ohun tó ń gbé síta. Picture ẹ̀ rèé o. Ta ló máa rẹ́ lè? Ẹ máa screenshot ẹ̀, ẹ screenshot ẹ̀ dáadáa. Ta ló máa rí tó máa lóhùn ò rí? Ẹ bá mi ẹ screenshot ẹ̀ dáadáa. Ẹ wẹ́ bá mi jù kiri kó lọ sí gbogbo ayé. Ẹ jù kiri pẹ̀lú voice mi yìí pé ẹ akítọ̀ mi wà bí.
Akítọ̀mídé.
Akítọ̀mídé Akíṣẹ̀tẹ̀, òbò obìnrin ló máa ń gbé síta. Ẹ screenshot ẹ pẹ̀lú voice mi. Akítọ̀mídé Akíṣẹ̀tẹ̀, Akítọ̀mídé Akíṣẹ̀tẹ̀, òbò obìnrin ló ń gbé síta. Tó bá ti dé obìnrin, ó máa ń gbé òbò wọn síta ni. Akítọ̀mídé Akíṣẹ̀tẹ̀ ó nìyí. Amẹ́ríkà ló ń gbé, Texas ló ń gbé. Akítọ̀mídé Akíṣẹ̀tẹ̀, òbò obìnrin ló ń gbé síta. Ẹ screenshot ẹ, kẹ́ gbóhùn mi sí, kẹ́ bá mi jù káàkiri pé òbò èmi bá sọ̀rọ̀. Ó pé òfin yẹn, mo ní voice ẹ̀ ń bíbá tí mo record ẹ̀. Ó ní òfin yẹn, ó ní òfin yẹn wà l'Amẹ́ríkà tó allow àwọn láti gbé òbò obìnrin síta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má hesitate láti bá mi jù lọ káàkiri gbogbo ayé. Texas ló ń gbé, Texas ní Amẹ́ríkà, ibẹ̀ ló wà, Texas ló wà. Ó lé léyìí, cut fóònù yẹn sí nurse ó rèé. Tó bá ti bóbìnrin, tó bá ti get obìnrin báyìí, ó máa nǹkan tó máa wá ni pé láti crop òbò wọn. Ẹ kúrò láti crop òbò wọn, á crop òbò wọn, á wá fi síbẹ̀, á gbé síta. Wọ́n tiẹ̀ ló máa ń gbé kámẹ́rà wọnú ibi tóbìnrin bá wà ní. Á wá fi òbò wọn sí, á wá máa threaten wọn pé kí wọ́n san 1.4 million. Á wá máa gbé síta. Ẹ bá ń crop picture yẹn, kẹ́ fi voice mi sí, kẹjọ go viral, ẹ share ẹ dànù. Ẹ dẹ̀ bá mo ti fi nọ́mbẹ̀ síbẹ̀. Akíṣẹ̀tẹ̀ Akítọ̀mídé, mo ti fi nọ́mbẹ̀ síbẹ̀. Ọmọ Oǹdó dẹ̀ ni, ọmọ àlè Oǹdó leléyìí. Mo ti fi nọ́mbẹ̀ síbẹ̀. Ẹ bá mi pè é, kẹ́ bá mi kí, kẹ́ bá mi sọ fún wípé à ń expect o pé kí òbò yẹn túbọ̀ jáde síta. Tó ti yé yín? Ẹ bá mi sọ fún. Kò jẹ́ bó ṣe jẹ́. Mi ò ti fi, mo ti parí show yìí lénìí. Mo kàn fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ. Ẹ jọ̀ọ́, nígbà míì tínú bá ti ń bí wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Hello.
Hello, àǹtí Yinka.
Ma.
Nígbà táwọn ẹ ká sọjà rẹ, kí n kọ́kọ́ kí yín èèyàn yìí. Àwọn ọmọ mi ń kọ́, everybody ń kọ́. Ṣé ẹ̀yìn olórí burúkú èèyàn ni? Ìgbà tí mò ń ka message sáwọn èèyàn sọ, àwọn kan sọ pé ní káwọn obìnrin náà keep òbó wọn. Ẹ tí ì sọ̀rọ̀ tí mo fi sọ pé ní opposite kan pé bí ká ti make love gan ló ti ya fọ́tò wọn.
I'm telling you, wọ́n ló ń gbé kámẹ́rà.
Wọlé ni wọn ò ní mọ̀. Ṣé tó bá ń dó àwọn ṣé wọn bá ṣe wọn ló fi kámẹ́rà sínú ilé ni?
Kó ti máa gbọ́ tó ti ṣe fún ẹ, kó ti ṣe fún ó gbé kámẹ́rà sínú ilé àti smart kámẹ́rà àwa máa. Ní wọ́n fẹ́ fún láàbáìsì kan kó náà gbọ́ kó di kó go viral. Tí Amẹ́ríkà ò bá gbé, mo fẹ́ fún ní advice tó lè ṣe ni o. Torí ṣiṣẹ́ security lè mọ gbé ẹ bá mi advice ẹ̀ pé kó mú orí rẹ̀ kó lọ fi ṣògùn owó kó wá padà wá lò ó.
Ẹ ṣé o.
Sọ̀rọ̀ pọ́pọ́ bí kéèyàn tún lo ó, kó lo orí rẹ̀, kó ké, kò tẹ̀ nídìí pé ká lò ó, kó gé orí rẹ̀, kó lórí burúkú kú dànù, kó lọ fi ṣògùn owó, kó fi rówó ná lọ́rùn. Torí àìrówó náà ní bí ìbá ṣe bẹ́ẹ̀, wọ́n 1 million wọn lọ béèrè lọ́wọ́ àwọn obìnrin.
1.4 million.
Ṣé ẹ gbọ́dọ̀ Lórí burúkú ni ṣé owó tí ọ̀rá lẹ̀ tó fẹ́ fi kọ́lé, ṣe é gbọ́dọ̀ àtòṣì gan ni olóṣì, nítorí tí ò bá jẹ́ pé tó tòṣì, kí ni 1 million? Bí wọ́n kí ni 1 million fẹ́ni tó bá ṣiṣẹ́ déédéé?
Ẹ bá mi pé o.
Àbí $1 million ló fẹ́ gbà ni?
Wọ́n dẹ̀ ló sọ lọ́sàn yìí wípé show yìí is just going to last for 2 weeks. After 2 weeks, tí show yìí bá ti lọ, òun wá gbé òbò yẹn síta proper. Àwa ń dúró dé, mo máa pe bí iṣẹ́ ẹ̀ lọ́la. Hello.
Hello, ma.
Hello.
Ṣé ẹ sí ní live ṣá?
Mo wà ní live.
Ah, ok, màá pè é padà, mo ti wá nọ́mbà yín.
Wọ́n ní òbò ìkàlẹ̀ yóò ṣe tí ò ní ṣe bí mọ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Iye tó fẹ́ ṣe yìí, ẹ jẹ́ kó tọwọ́ bọ̀. Yóò mọ̀ pé àwọn abiyamọ kan wà tó jẹ́ pé adákẹ́ta ni wọ́n.
Ẹ ṣé.
Yóò tẹ fóònù yẹn, yóò gbé jáde. Kò ní rántí tí jẹ́ fóònù wọn láyé rẹ̀ nígbà tó bá wọ wèrè.
Ẹ ṣé, ẹ ṣé o. Ẹjọ́ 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 jájà.
Yóò wọ wèrè, yóò wọ wèrè bẹ̀ gbogbo ẹbí ẹlòmíì láti ẹlẹ́nu wọn ọ̀mọ ni. Tí wọ́n bọ̀dì bá ṣépè fún tó bá ilé gbé jáde, tí ọba ya wèrè kúrò l'Amẹ́ríkà yẹn, kó pọ̀ ọmọbìnrin náà lọ́mọ àlè.
Ẹ ṣé.
Yóò wọ wèrè kúrò l'Amẹ́ríkà ni, kó lọ forí ara rẹ̀ ṣòkò owó tó yẹ kó owó ní jẹ́ níyà tí ò bá rówó ní Amẹ́ríkà. Olórí burúkú ẹ̀mí náà sọ pé kámẹ́rà wọ̀ bẹ̀ ni obìnrin ò lè wà súbì kọ́ máa ya fọ́tò wọn kọ́ mọ́ mọ̀.
Èmi máa pe ọ́fíìsì ẹ̀ lọ́la.
Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé. Èmi máa pe ọ́fíìsì ẹ̀. Wọ́n ti kíní kan of justice ló wà. Àwa ti ẹ̀rọ pa America army ni, àṣé security ni. Èmi máa pe ọ́fíìsì ẹ̀ fúnra mi lọ́la. Hello, hello.
Hello, Sister Yinka.
Hello, ma.
Ẹ kúrọ̀lẹ́.
Yes, ma.
Ṣé wọ́n okay?
Adúpẹ́, ma.
Sọ́rí, ǹjẹ́ mi kàn fẹ́ sọ ní pé ní sọ́rí máa yẹn tó wúrú wà báyìí, kò lè bá àwọn Ọlọ́run pàdé mọ́.
Àmì gbàm, àṣẹ.
Kò lè bá àwọn Ọlọ́run pàdé mọ́ torí pé ní kíni Ọlọ́run ló ṣe nǹkan rẹ̀, ó mọ ibi tó fi pamọ́ sí. Òun wá lóun fẹ́ gbé, ó fẹ́ máa fi ṣe tó wù ú. Ẹ jẹ́ ká filẹ̀ káwọn ibi tí ó bá dé. Ẹ jẹ́ ká filẹ̀ káwọn ibi tí ó bá dé.
Ẹ ṣé, mà.
Èyí tí mo kàn ó ṣe mí láàánú ni pé ní ẹnìkan náà ló sì bí. A sì mọ wò ó ràn báyẹn tí gbogbo ẹnu ayé obìnrin àtọkùnrin tí wọ́n ń sọ̀rọ̀ òdì sí lára, kò mọ̀ pé ó máa wá ṣe sóhun lára. Kì í sì wá sóhun nìkan. Àwọn ọmọ tó bá wá bí nǹkan. Tó bá ń gbọ́rú irú ètò báyìí, kó ronú, kó pìwàdà, kó yẹ káwọn ẹni ẹlẹ́ni lẹ́kún.
O tí wàá fẹ́ send ẹ̀, o send ẹ̀, kò send owó yẹn, kò send ẹ̀ padà sọmọ yẹn, ó wá send ẹ̀ sọ̀rọ̀ ẹ̀, ó wá send ẹ̀ sẹ́mi, ó tún fẹ́ máa lọ káàkiri nìyẹn.
Hello?
Hello.
Hello?
Hello.
Ah, Àǹtí Yinka, ẹ mọ̀ kọ́ tẹ́ máa ń ṣe fún gà yẹn.
Ẹ.
Ọ̀rẹ́ mi kan ti ní similar situation bẹ́ẹ̀ rí ní Nàìjíríà tó yẹ pé bọ̀bọ́ kan láti Amẹ́ríkà bẹ́ẹ̀ náà ló ń call ẹ̀, tó wá ń threatening ẹ̀, tó lóun máa da lérò. Òun àti ìyàwó ẹ̀, wọ́n fẹ́ gbó lọ bọ́ yẹn ni. So eventually, nǹkan tó bọ̀ yẹn ṣe fún wọn ni pé ó láti lọ fẹjọ́ wọn sùn ní Pàǹtí ni.
Ah, Amẹ́ríkà ló wà, ibi iṣẹ́ ẹ̀ la máa fẹjọ́ ẹ̀ sùn.
Ìgbà tó fẹjọ́ wọn sùn, ìgbà tó fẹjọ́ so, nǹkan tẹ́ máa ṣe ni pé tẹ́ bá ní nọ́mbà, tẹ́ bá ní orúkọ ibi iṣẹ́.
Mo ní orúkọ ibi iṣẹ́ ẹ̀.
HR, ẹ pé HR department wọn.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ sọ nǹkan tó ṣe fún wọn. Tẹ́ bá tún wá mọ county.
Ẹ jẹ́ ń pe nọ́mbà ẹ̀kẹ́ bá ń pì ní ẹ̀.
Ẹ bá mi tẹ́ bá fẹ́ kẹ́ report ẹ̀ local county police wọn níbẹ̀.
Màá pe nọ́mbà ẹ̀.
Iṣẹ́ láìpẹ́ ti bàjẹ́ ní, honestly.
Màá pe nọ́mbà ẹ̀ nísìnyí.
Tẹ́ bá lè ṣe yẹn, that will be the end of him.
Màá pe nọ́mbà ẹ̀ kẹ́ bá mi pín ẹ̀.
He's a very useless boy.
Ẹ wo nọ́mbà ẹ̀ is +1. Ẹ bá ń type nọ́mbà ẹ̀, +1 213 640 0976, +1 213 640 0976. Ẹ bá ń type nọ́mbà ẹ̀ káwọn èèyàn bá mi pè kọ́ bá ń kí i. +1 213, ṣé ń gbọ́ o? +1 213 640 0976. Ẹ bá ń pè kẹ́ bá ń kí. +1 213 640 0976. Ẹ bá ń pè kẹ́ bá ń kí.
Hello, àti
Bẹ́ẹ̀ ṣàlàáfíà ni.
Ẹ káàsán wa. Adúpẹ́ wa. Ẹ̀rí olórí burúkú ni ọ̀bọ security yẹn. Ó ti gbà pé obìnrin ló bí òun. Wàá tó bò tán.
Picture ẹ ti wà lórí péjì mi.
Wàá ló fẹ́ fi ṣe yẹ̀yẹ́. Nǹkan tó máa pa nìyẹn. Nǹkan tó.
Hello.
Hello, àǹtí Yínká, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ kú ètò.
Yes ma.
Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Dùn pé mo wọlé lẹ́nu láti ìgbà tí mo ti máa ń try. Ṣe rí bọ̀bọ̀ yẹn, ìbínú Ọlọ́run ń dúró de lọ́nà kọ̀nà. Lọ́nà kọ̀nà ó ń dúró de. Ọmọbìnrin tó ń ṣe nǹkan yẹn fún lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Àárín òun àti Jùwọ́n ò ní bàjẹ́. Ọlọ́run bá kọ wọ́n pọ̀, ẹ̀mí mi máa tún àárín wọn ṣe. Nǹkan kan lèèyàn máa ń ṣe tí òkè fi ń ṣe mí mọ̀. Ìkọ̀kan òun lèèyàn máa ń ṣe tí ò ní fi ṣe mí mọ̀. Ó tún wá sọ pé program tí yín kò ní láti ju 2 weeks lọ. Òun gbọ́dọ̀ ní láti ju 2 weeks lọ.
Irọ́ kò ní kò No, kò sọ pé kò ní last ju 2 weeks lọ.
Ìkúnlẹ̀ àbíamọ ní jẹ́ kóun bọ́ láti ju 2 weeks lọ.
Ẹ ní sùúrù. Ó ní ariwo yẹn, ó ní kò ní last ju 2 weeks lọ. Ó ní tí ariwo yẹn bá ti fade off, ó ní ìgbà yẹn ló máa wá lọ fi òbò yẹn síta. Ó ní ó ń trade, ó ní ariwo yẹn ò ní yẹ, ó ní táriwo yẹn bá ti kúrò lẹ̀, ìgbà yẹn ló máa wá gbé òbò síta. So ẹ bá wa sọ fún pé à ń respect ẹ, kó gbé síta o.
Ẹ̀ kó gbogbo yẹ àti tàwọn ẹ̀gbọ́n ẹ̀ àti tàwọn àbúrò ẹ̀ síta. Òbò àgọ́ ara obìnrin, àgọ́ ara obìnrin, ó jẹ́ nǹkan tí Olúwa gan sọ pé ká bọ̀wọ̀ fún. Òun wá sọ pé bẹ́ẹ̀ lòun fẹ́ máa gbà ṣiṣẹ́. Orí ọmọdé, orí àgbà, gbogbo ẹnu tó ti súre fún lẹ́ni torí rẹ̀ náà ń sún fún. Gbogbo ẹ̀ ló máa wọlé àṣẹ lágbára lọ́wọ́ ọkùnrin àbíamọ.
Àmín o.
Ọlọ́run kan tọmọbìnrin yẹn lò pẹ̀lú ẹ̀. Ọlọ́run kan tọmọbìnrin tẹ̀ sọ ìfẹ́ pẹ̀lú ẹ̀. Ìpàdé ọmọbìnrin tó lè ṣerúkọ lẹ́yìn tó dẹ̀ fi ṣòdodo pẹ̀lú yín tó tún jẹ́wọ̀. Kò wọ́pọ̀ ní obìnrin Nàìjà.
Kò wọ́pọ̀ o.
Ìtìjú ò ní jẹ́ kó lè sòótọ́.
Ọmọ ni o. Ọmọ ni o.
Ìtìjú
Ọmọ ni o. Ọmọ ni kẹ́yìn o. Tíjú wọn bá fílẹ̀, mi gan máa jagbà. Máa jagbà fẹ́lòmíì.
Ọmọbìnrin yẹn sọ òtítọ́ church. Iṣẹ́ ń wo báyìí, omi lé sí mi lókun ni. Inú mi dúpẹ́ ìdárúkọ ẹ̀. Àwọn ọmọ tí yín náà ní ṣíṣe.
Àmín.
Ọmọ tí yín náà ní ṣíṣe. Wọn ní ṣẹ̀ṣẹ̀ gbé. Ọlọ́run máa bá yín ṣọwọ́ ibi tó ti máa ráṣọ́ tó ti máa ráṣọ. Ìgbésẹ̀ tí yín náà kò ní báráyé nínú. Inú mi dùn bí àbá jẹ sínú mi lẹ́yìn kò ní kọsẹ̀. Pé mo tiẹ̀ gbóhùn yín, mo rí yín bá sọ̀rọ̀. Inú mi dùn, but I was so happy. Gbogbo èrè tó ti sún fún lẹ́ni yìí. Àti ṣe tẹ́, ó ti ṣe tẹ́, ó máa ṣe tẹ́ lọ ni. Kò ní mọ̀ ṣe mọ́.
Ó ti ṣe tẹ́, ó ti ẹ̀rí orúkọ ti rò ó báyìí. Orúkọ ti rò ó. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Ó ti ṣe tẹ́ sí nǹka.
Ẹ ṣé.
Olúwa ṣagbára dọ̀tún fún yín.
Àmín.
Ẹ ní fi program yẹn ní fi pè tán. Àṣepí lọ́mọ lọ́wọ́ lẹ máa ṣe lórúkọ Jésù.
Àmín. Àmín. Ẹ máa bá mi pè wọ́n ó ti ń block àwọn èèyàn tó bá ti ń tó bá ti ń ṣí báyìí, kẹ́ máa bá mi pè é ni.
Kẹ́ lọ́jọ́ rere mà.
Hello.
Hello, àǹtí, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ kúṣẹ́.
Yes ma.
Ẹ mọ̀ nǹkan tẹ́mi fẹ́ sọ lórí program tẹ́ ń ṣe ìṣe fẹ́ ṣe wà lórí program.
Ẹ.
Ẹ bọ̀bọ̀ tó ń gbé ìdí síta yẹn. Kò sí nǹkan tó ní kó má report ẹ̀ fọlọ́pàá o. Irọ́ ló ń pa, ó kàn fi ń di Ọlọ́pàá ó máa dí pẹ̀lú ẹ̀.
Tẹ́lẹ̀, of course. Of course.
Ibi iṣẹ́ tẹ́lẹ̀ fẹ́ pè yẹn, ẹ pè ibi iṣẹ́. Ẹ ní kan pe ọlọ́pàá. American police is now a crime fún anybody ní gbogbo the whole world, ní ìmọ̀ nípa Nàìjíríà, but America o, UK o, is a crime. Wọ́n máa arrest ẹ̀, tán dẹ̀ máa jail ẹ̀ fún wípé ó ti ẹ̀ threatening lásán is a crime. So ẹ jọ tó lọ náà, àwọn tó wà lamẹ́ríkà kó lọ síbẹ̀. Tó ẹ pẹ́ ni tó ṣe òbò yẹn síta, tó ẹ pẹ́ ni yẹn ó wà lamẹ́ríkà, kó lọ sí police station sí, kó lọ fi fóònù àbí tó bá ti jù sí, kó fi hàn, àti gbogbo threat ẹ̀ kó lọ fi hàn. Ẹ jọ má tẹ̀kẹ̀ yìí sí pẹ̀lú ẹ̀. Irọ́ ló ń pa o.
Mọ̀ pé
Pé kò kì í ṣe crime is a big lie. Crime ni. Ẹ máa dé tó bọ̀.
ṣeun. Ẹ ṣeun.
God bless you.
Ẹ ṣeun. Jùwọ́n, àyè wà fún ẹ láti sọ wípé o ò fẹ́ ọmọ yẹn mọ́ o. Tó o bá fẹ́ mọ́, àdúrà kò tiẹ̀ má fẹ́ mọ́ ni mò ń gbà. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ nígbà tí mo bẹ sọ̀rọ̀ lénìí? Mo ní tó o bá fẹ́ mọ́, máa jàgbà lọ́wọ́ ẹ̀, máa dẹ̀ wá ọkọ gidi fún, nítorí wípé irú ọmọ yẹn, ọmọ téèyàn máa fẹ́ tó máa gbádùn ni. You cannot sórí ẹ ẹ ẹ ẹni tó bá ní ọgbọ́n àti àròjinlẹ̀ kò ní ronú bí gbogbo èèyàn ṣe máa ronú. Everybody máa ronú pé onírànì ní ó máa lé kiri kan bọ́. Ọkùnrin tó bá orí ẹ̀ bá pé, tó lọ́pọlọ, tí ọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́, ó yẹ kó mọ̀ wípé ó ti win ọmọ yẹn over, because number one, irú ọmọ yẹn kò ní rìn ní bèbè ibi tó máa tún ti sọ pé kinní kan fóun mọ́. I'm telling you, ọmọ tó bá sọ̀rọ̀ tó dẹ̀ jẹ́wọ́ tí ò ṣe é. Àìmọye àwọn míì tó ọmọ mi tó ti sán lórí wọn á sọ fún ẹ pé àwọn ò bá dókó mẹ́rin pẹ̀, ìwo ni tiẹ̀? Ṣó ti fáwọn, ṣó ti forúkà sọ̀wọ́n lọ́wọ́ ni? Èmi ò ń judge èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ wo bí mo ṣe bá Fẹ́mi sọ̀rọ̀. Ẹlòmíì lè ní kí n crucify, mo máa fàdúrà ràn lọ́wọ́ ni. Ẹnikẹ́ni, anybody, ìṣọmọdé, ìṣàgbà, once you are able to take responsibility for your action, you are not evil. It's only an evil person. Hello.
Hello.
Hello, ìyá mi.
Ẹ káàsán.
Ẹ káàsán, màmí.
Ẹ kú ètò.
Yes, ma.
In fact, story yẹn wà very very interesting. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, Jùwọ́n ló dálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jùwọ́n ló dálẹ̀, kò dẹ̀ yẹ kó wá ṣe báyẹn fún gẹ̀yìn. Ibi communication yẹn ni problem yẹn ti wá.
Bẹ́ẹ̀ni.
Ah, ah, aráàlú òyìnbó, you can ó lè wà nínú flight, kó get in touch pẹ̀lú kẹ́ ẹ pé jọ torí Ọlọ́run o, mi ò lè rí ẹ o. Bóun ò get in touch ẹ̀yẹn ò rí ẹ, kì í ṣe excuse. Ó dàbí pé kò ní nǹkan ṣe. Ẹ má wulẹ̀ force ọmọ yẹn lórí Jùwọ́n. Òun ó ti dálẹ̀, ó ti lọ. Ọlọ́run á ṣe ọ̀nà rere fọmọbìnrin yẹn.
Ọmọ yóò tiẹ̀ lè lé ọmọ alálùbáríkà ni.
Ẹ ọmọ dáadáa ni Jùwọ́n ló mess life guy yẹn up. Ah, ah, ará Nàìjíríà gan tí wọn ò lọ school, ará oko á pe ará ilé pé mo ti wà lọ́nà oko. Communication is the best. Communication ló mess gbogbo ẹ̀ up. So ọmọ yẹn dẹ̀ ní good career, so ó máa fẹ́ ló máa lọ terminate pregnancy yẹn ni nà pé ayé ẹ̀ má lọ di rádaràda.
Ọmọ tó study criminology ló ṣe náà.
Ká ló ti pè é ni pé, "My dear, má bínú o, iṣẹ́ báyìí báyìí, ibi báyìí ni mo wà o, mo ti wà ní báyìí, mo fẹ́ rí ẹ̀bọ̀, mi ò lè rí ẹjọ́ nítorí Ọlọ́run, mo padà lọ Amẹ́ríkà, tí bá dé Amẹ́ríkà máa pè é padà." Ìyẹn wà accepted. Òun ló dálẹ̀. Ọlọ́run á ṣe ìrìn àjò ọmọbìnrin yẹn dáadáa. Ẹ má gbé sórí Jùwọ́n, ẹ yẹ kí Jùwọ́n máa bá tiẹ̀ lọ, because ìgbẹ́ kékeré létí ìyàwó, tójú bá kúrò bẹ́ẹ̀, kò lè kúrò bẹ́ẹ̀. Ẹ gbàgbé Jùwọ́n pẹ̀lú bẹ́ẹ̀. Ọlọ́run á ṣe ìrìn àjò fọmọbìnrin yẹn lórúkọ Jésù.
Àmín. Okay.
Ẹ kú ètò.
Yes, ma. Who is Charlie Papa? Ṣé kò ń ṣe Charlie Papa Arik náà sọ? Ẹjọ́ o. Charlie Papa wo lẹ ń sọ rest in peace fún o?
Hello.
Hello, Charlie Papa wo lẹ ń sọ? Ẹ káàsán o.
Bẹ́ẹ̀ ẹ àti Yínká, ẹ bọ ọmọkùnrin yẹn, ẹ má bẹ̀ o, ẹ má jẹ́ káwọn èèyàn bẹ̀ o, kó má bàa sọ̀rọ̀ pé kó má gbé síta o. Torí lórí ọ̀rọ̀ yẹn gangan bó ti wà yẹn, àwọn èèyàn ti ń ṣe àdúrà, tí wọ́n ti ń ṣe àdúrà ká má pè lépè fún lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ yẹn. Lórí ọ̀rọ̀ kó fẹ́ gbé ìhòòhò ọmọ ọlọ́mọ síta, àwọn èèyàn ti ń ṣe àdúrà fún lọ́wọ́lọ́wọ́ ká má pè ní èpè. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, àfi tọ́lọ́run ọba sí ní tẹ́ ẹ̀ mọ́, Ọlọ́run ò dẹ̀ lè kúrò lórí ìtẹ́ ẹ̀ mi ò ní ṣùṣe.
Ó tiẹ̀ ti
Alájú abára ẹ̀ ní Nàìjíríà ni tí ò ní lérò pẹ̀lú tí ò ní rí kankan mú kúrò. Ẹgbẹ́ ọ̀rọ̀ ti fi jù bẹ́ẹ̀ lọ, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun. Who is Baba Charlie? Which of the Charlie Baba Charlie wo ni rest in peace yo? Oh, Queen husband. Yeah. Hello. Yeah.
Yeah, I
Ah, mo fẹ́ bẹ́ẹ̀ nìyí sọ̀rọ̀. Hello.
Àti Yínká, ọkọ queen ni o.
Oh, ọmọ ṣe o.
Ọkọ queen ti dákẹ́ ọ at 99.
Oh, ẹ jẹ́ ẹ jẹ́ ká palẹ̀ mọ́ ètò yìí.
Èmi gbọ́sẹ̀ rí ni o.
Ẹ ṣé mà.
Ẹ take care.
Mo fẹ́ bẹ́ẹ̀ nìyí sọ̀rọ̀. Hello.
Hello, ma.
Yeah.
Hello, Yinka.
Bàbá mi.
Yeah, ẹ kú ètò. Well, contribution mi lélẹ́yìí lórí ọ̀rọ̀ Jùwọ́n àti lady yẹn. Eléyìí tí mo fẹ́ sọ ni pé àwọn parents náà, kí ọmọ tó wá mú ọkọ wálé, kán má gba owó lọ́wọ́ anybody, kán máa sọ pé ẹ wọ́n send owó séèyàn kankan pé kán gbà no, kán má ṣe bẹ́ẹ̀ until tí ọkùnrin bá decide láti fẹ́ ọmọ wọn. Secondly, mi ò rò pé Jùwọ́n yìí really like girl yìí. Ṣé ó lè forgo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, bó ti kó wò níta, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé wọ́n lè forgo ẹ̀ tó bá má rí? Ṣé gẹ̀yìn ò ti suffer lọ́wọ́ ẹ̀?
Oh, fine.
kí lady yìí má force ara ẹ̀ sí
Now let me now tell you, let me clear something. Èèyàn ní láti sórí tí ọkùnrin bá ó fẹ́yàn ò fẹ́yàn, ó fún parent, ó fáwọn àgbàlagbà ní nǹkan, àlùbáríkà ló fi tọrọ fúnra ẹ̀. Olórí burúkú ọkùnrin má ṣàǹfààní tí ò jẹun kánú ló máa lóun date ọmọ, ó wá fún ọmọ lówó pé fáwọn parent ẹ̀, ó wá fi ń sọ̀rọ̀.
Okay, ma.
Àlùbáríkà ló fi wá fún ara ẹ̀. Ó fọ́mọ yẹn o, ò fọ́mọ yẹn o. For the fact pé bóyá o fún àwọn ṣọkọ̀ fípò fágbàlagbà ní nǹkan, àlùbáríkà nìyẹn. 70,000, ṣé yẹn wá lówó? Àbólórí burúkú ní ti London security, America security. Hello.
Yeah, àti nǹkan bọ̀bọ̀ nọ́mbà tẹ pè lẹ́ǹkan yẹn. Ó dàbí pé ẹ lè lo register nọ́mbà yẹn sí o ní California.
Àní kíní ló.
Nọ́mbà ẹ̀ tẹ́ ń pè yẹn. Bọ̀bọ̀ Akínṣọ̀tẹ̀ yẹn.
Ẹ bọ̀ nọ́mbà ẹ̀ nìyẹn.
Ẹ lè lo register nọ́mbà yẹn sí.
Ẹ bọ̀ Ẹ nọ́mbà ẹ̀ nìyẹn ṣá.
Mo ní nǹkan tí mo fi rò ó sìn. So mo dẹ̀ ti pè é padà ń ṣe kò lọ sí voice mail.
Ó ti pa ni, mo ti sọ fún pọ́ máa pè é pa.
Los Angeles ló register nọ́mbà yẹn sí California.
Wọ́n ti pè é pa ni. Ó lè máa parọ́, ó lè máa parọ́ pé Texas gan lòún wà.
Mo ti fi voice mail lẹ̀ fún rẹ̀.
God bless you. Ó lè máa parọ́ pé Texas lòún wà.
Bó dẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn, máa ping nọ́mbà ìfọlọ́pàá sí.
Á dà fún yín. Á dà fún yín.
Ó ti dáràn bó ṣe wà yẹn.
Ó ti dà.
Ẹ sílẹ̀.
Ó lè máa parọ́ pé Texas ló wà, torí bó ṣe parọ́ fọ́mọ yẹn nìyẹn pé òun American Army, ká tó mọ̀ pé security ni.
Alright, no Irọ́, kò ń ṣáàmì, kò ń ṣáàmì. Tó bá pàmì ní nọ́mbà ẹ̀ máa ṣó mi bá pé Kò ń ṣe security personnel rárá àtọ.
Ẹ ṣé jàre. Oh, you see, ọmọ àlè.
Kò tiẹ̀- kò ní nǹkan Kò ní nǹkan tó ní ṣe pẹ̀lú UK number mo fi pè é sìn.
Píjọ yẹn bí tó máa dàgbà sí nìyẹn.
Tó bá dẹ̀ pé security personnel ló máa show lórí fóònù mi.
Ẹ ṣé jà. Tó bá tiẹ̀ wá jẹ́ Tó bá tiẹ̀ wá jẹ́ kó máa change number yẹn, ó máa ba nǹkan jẹ́ fún ẹ mọ iye ibi tó máa ti register number yẹn sí.
Kò ní nǹkan ṣe pẹ̀lú MOD. Kò lè change number yẹn mọ́ náà, because number yẹn wà registered now. So Los Angeles ló register number yẹn sí California ní United States. So number yẹn wà registered.
Ẹ ṣé.
So bó dẹ̀ ra mo ti message lẹ̀ fún already, so kò lè escape ẹ̀.
Ẹ má tiẹ̀ worry, kọ́ go apart. Èmi gan máa wọ́kọ̀ fọ́mọ yẹn. Alálùbáríkà ọmọ ni, Ọlọ́run, alálùbáríkà ọmọ ni. Èmi gan wọ́kọ̀ fún kí jù wọ́n filẹ̀. Alálùbáríkà ọmọ ni. Ọmọ yẹn tún jẹ́ wípé ọmọ tó sì ní bẹ̀rù, ọmọ tó sì mọ̀, tó sì ń take responsibility fún action ẹ̀. Ẹ mọ̀ bí àwọn ọmọ jáwé, àwọn ọmọ àṣà, àwọn ọmọ tí wọ́n ti já já jákujàku bó ṣe máa ń ṣe, á ti kíkà bọ́ jù wọ́n lójú, á ti kíkà bọ́ Fẹ́mi lójú, á ti ṣépè fún yàláyà àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀ pẹ̀lú bọ́mọ yẹn ṣe ń sọ̀rọ̀, kò mú ẹyọ kan báyìí, kò pa irú ẹyọ kan, irú ẹyọ kan báyìí ọmọ yẹn ò pa nínú gbogbo ọ̀rọ̀ tó sọ. And the same ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ jáde lẹ́nu, the same ọ̀rọ̀ náà ni Fẹ́mi sọ. Ìwọ tó ń pè mí lórí main number mi, tí bá ti ṣe ṣó ìtọ́, máa block ẹ. The same ọ̀rọ̀ tọmọ yẹn sọ jáde lẹ́nu, òun ni Fẹ́mi sọ, tó túmọ̀ sí wípé kò mọ̀rọ̀ pa. Ọmọ tó yẹ pé téèyàn bá mú àṣìlè tèmi, ọmọ tó ní tó sì ní olúbẹ̀rù ni. Èmi máa wọ́kọ fún kíjù wọn fi sílẹ̀, kó fi sílẹ̀, máa wọ́kọ̀ mi fún, máa wá tó máa wọ́kọ̀ mi fún kó filẹ̀. According to nǹkan táwọn èèyàn sọ ń bíbà yìí o, wípé kí n jẹ́ kó filẹ̀, pé kò ready, because kò tiẹ̀ lè sọ. Ọmọ yẹn sọ pé "I still love you", kò dẹ̀ lè sọ níta gbangba pé òun love ẹ̀. Filẹ̀, máa wọ́kọ̀ mi fún. Anyway, jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ àti máa pe bọ̀bọ́ yìí dúró. Ẹ máa bá mi pè é lọ ni, ẹ máa bá mi kí, ẹ bá ń serve hot hot àárọ̀ la ẹ bá ń pè Hello, sir.
Hello, Sister Yinka. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín pàtẹ́ máa ń sọ fún wa ni. Ṣé rí, èmi á tì torí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, máa tún padà tún rán gbogbo àwọn létí Pé ní gbogbo ìgbà yòówù tí ìfẹ́ bá kọlù wọ́n, gbogbo ìgbà yòówù tí afẹ́fẹ́ ìfẹ́ bá kọlù wọ́n, tó bá wá jẹ́ pé ní ọkùnrin tí wà àti ẹjọ́ wà, ó béèrè píṣọ̀ rẹ, anything tó bá béèrè. Rárá, bọ ẹ jẹ́ ká máa ṣe, ká máa fi àyè ìjà sílẹ̀. Tẹ́ ẹ bá ṣe fídíò àbẹ́nìtì tẹ́ ẹ bá ṣe, ẹ yọ ojú yín kúrò níbẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ máa gbìyànjú kẹ́ ẹ yọ ojú kúrò níbẹ̀. Ṣèbẹ́ni tó bá rí ara tí ó bá rójú, tó bá wù kó máa lọ máa wá orí kiri. Ṣé tí mo wí yé? So èmi á tún mọ̀mọ́ pẹ́ máa ń sọ fún gbogbo gbà bọ́ gbogbo gbà yòówù tẹ́ni ẹ ṣe anything bọ́, ẹ mọ̀ fojú yín síbẹ̀. Torí kíni? Torí irú àwọn nǹkan báyìí ni. Torí àwọn oríṣiríṣi àwọn ẹ̀dá kan wà tó ṣe pé ní ẹranko, ajá òun ni wọ́n, tí wọn ò lójútì. Nígbà tí wọ́n bí wọn báyìí, ó ní àánú yẹn wọ́n ti dà kúrò lára wọn. Ọwọ́ tó gbé wọn kì í sọwọ́ àánú mọ́. So kò sí bí wọ́n ṣe lè ṣe kí wọ́n mọ̀ sí wàwù irú wọn ní irú àwọn ọkùnrin yẹn.
Ok, ẹ ṣé.
So ọ̀rọ̀ mi kò jù báyẹn lọ, ẹ ṣeun.
Yeah. Ẹ jẹ́ kí n mo fẹ́ pe Ọlárántí dà. Mo ń gbọ́ ẹ.
Sayinka.
Mo ń gbọ́ ẹ jàre Ọlá.
Ẹ ń pè mí padà.
Ẹ.
Ok, màá ṣe lórí ọ̀rọ̀ yìí náà ni àbí ẹ?
Lórí ọ̀rọ̀ yìí ni. Ṣé wàá mọ ọmọ yẹn? Ṣé o like ẹ̀?
Mi ò rí picture ẹ, mi rí.
Tó bá rí picture ẹ̀, ṣé wàá lè fẹ́ láti Nàìjíríà?
Kí lẹ sọ mà?
Ṣé o mind ẹ̀? Nàìjíríà ló wà bọ́, ọmọ alálùbáríkà ni.
There's no problem, Sister Yinka.
God bless
Kó tó matter ni pé ẹ tó bá jẹ́ pé ẹ fọwọ́ sí kẹ̀dẹ̀ bá mi tọpinpin ẹ. Apart from that, tó bá jẹ́ obìnrin tó dáa no problem at all.
Mo mo fi gbogbo ara gan ni mo fi sí, kò ṣọwọ́ nìkan. Mo fi gbogbo ara sí, mo fi gbogbo mo fi gbogbo ẹ̀mí gan sí.
Kò sí problem, kò sí problem.
Èyí tó tiẹ̀ ṣe ìtú jẹ́ kí n tún trust ẹ̀ yàtọ̀, torí èmi ni mo bá sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ pé ọmọ alálùbáríkà ni. Mo mọ̀ pé kò kí n ṣàṣà, mo mọ̀ pé ọmọ ilé ni. Mo dẹ̀ gbóhùn bàbá ẹ̀. Mo gbóhùn bàbá ẹ̀. Ọmọ yẹn gan ó ti ṣe débi wípé olórí burúkú àwọn people yẹn, wọ́n fẹ́ jẹ́ kó commit suicide. It takes ọmọ tó ní ẹ̀mí Ọlọ́run láti ṣe bẹ́ẹ̀.
Ẹ wo ẹ káwọn ọkùnrin wọn kàn fi obìnrin ṣe yẹ̀yẹ́ ni, wọ́n kàn ń ṣe wọ́n bó ṣe wù wọ́n ni.
Canada- Canada ni wọ́n wà.
Ẹ ló àwa náà, ẹni tó bá bímọ obìnrin tó mọ̀ kóun lè máa bímọ obìnrin, kò ní láti máa ṣe obìnrin bó ṣe wù wọ́n. Àwọn ọmọ Nàìjíríà, obìnrin Nàìjíríà tó dápọ̀ nù wọn dáadáa.
Má worry. Ọlárùtìmí, máa padà wá bá ẹ.
Tó dápọ̀ nù wọn.
Máa padà wá bá ẹ. Ó tiẹ̀ máa wà lórí jù wọ́n yá fìyẹn lẹ̀. Má worry, máa padà wá bá ẹ.
All right ma.
All right, All right, love.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Yeah. Ṣé gan ni, yes.
Yeah, ẹ jẹ́ kí n máa fi ìsìn Mobọ́lájí. Ta ni Mobọ́lájí yìí? Ṣé kò ń ṣe Akeem Kazeem lélẹ̀? Òun náà ni. Nice one, my padi. Òun náà ni. Anyway, ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Tó bá di ọ̀la, èní mi lè padà wá fún matchmaking program mọ́. Àárọ̀ yìí ni mo dé láti ibi iṣẹ́. Mo wá wò pé tí bá ní kí n sùn kí tó ṣe show yìí, ah, mo ní tí bá ní kí n sùn kí tó ṣe show yìí, mi ní lè ṣe. Ara dẹ̀ ń ká mi pẹ̀lú wèrè tó lóun fẹ́ gbé òbò síta. So mo ṣe ní pé màá ṣe. Tó bá di lọ́la, kéésì àwọn tèmi nìyẹn. Tó bá di lọ́la, màá wá ṣe matchmaking show lágbára Ọlọ́run ní 6 p.m. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí, ẹ ní sùúrù dọ̀la. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ní sùúrù dọ̀la. Ẹ jẹ́ kí n lọ sùn. Mo lọ síbi iṣẹ́ lálẹ́ àná, mo ṣe ń dé ni. Bí mo ṣe dé láàárọ̀ yìí, mo ṣàrọ̀ra fègbé ẹ pé mi ì gbúdọ̀ sùn. Mo ń ṣọ́ time tí mo fẹ́ ṣe tí gbogbo àwọn Amẹ́ríkà nǹkan kan máa ti jí. Ẹ tó bá dọ̀la lágbára Ọlọ́run, á ṣe matchmaking show. Kò ń ṣèní mọ́.
Àǹtí Yínká.
Sá.
Jùwọ́n ò tí sọ̀rọ̀ o. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà o.
No, Jùwọ́n ló máa wà lọ́kàn ẹ̀. Ọmọ yẹn sọ openly pé òun love Jùwọ́n. Jùwọ́n lè sọ openly, kí ló tún fẹ́ sọ?
Ẹ jẹ́ kí Jùwọ́n sọ̀rọ̀ ká ti Yínká. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kó ẹ ká mọ̀ nǹkan tó wà nínú Jùwọ́n.
Ah, kí ló dé? Jùwọ́n ti sọ̀rọ̀.
Ó ti apologize lọ́wọ́ everybody.
Accepted, but yẹ ká mọ nǹkan tó wà nínú jù wọn.
Ṣé fẹ́ Kó sọ síta ni.
Ẹ jẹ́ kó sọ tinú ẹ̀. Pè yín after this show, ẹ jẹ́ kó sọ tinú ẹ̀.
Ẹ kó sọ tinú ẹ̀ náà.
Ṣe gbàgbé ẹ́.
Kó sọ tinú ẹ̀, kó sọ tinú ẹ̀, kó sọ tinú ẹ̀.
Ẹ ṣe.
Anyway, ah, tó bá di lọ́la, lágbára Ọlọ́run, a ṣe matchmaking show. Àdúrà kíjú wọn tiẹ̀ sọ pé òun ò fẹ́ ni mò ń gbà. Mo ti bẹ́ẹ̀, mo ń bẹ́ẹ̀ fi sádúrà kó lóò ṣe mọ́. Kò wá, ó mọ̀ pé mo sọ fún ẹ náà láàárọ̀ yìí pé tó bá lóò ṣe mọ́, máa jagbà lọ́wọ́ ẹ̀. Mo sọ, mi ìṣẹ̀ṣẹ̀ sọ́ọ̀sì, mo sọ láàárọ̀ yìí. Hello.
Hello ma.
Hello sir.
Yà á ti pé ọmọkùnrin yẹn.
Ẹ ṣó gbé?
Nọ́mbà yẹn, Isaiah Paris ló ń jẹ́, ló ń jáde. Kò gbé.
Ṣó ring?
Ó rí ìdìbò, Isaiah Paris ló jáde.
Nọ́mbà yẹn nìyẹn. Èmi ti bá sọ̀rọ̀ lórí nọ́mbà yẹn láàárọ̀ yìí. Mo ti bá sọ̀rọ̀ lórí WhatsApp láàárọ̀ yìí. Èmi àti ẹ ti sọ̀rọ̀. Òun ló jẹ́ kínú bí mi pé irú ẹranko wo leléyìí. Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, onílọ̀ wà l'Amẹ́ríkà tó fàyè gbà kó gbé nude picture síta. Ọmọ àlè.
Mo fẹ́ fèpè ránṣẹ́ sí ni.
Nàgbọ̀nàgbọ̀n ṣọ̀nṣọ̀n, oníranù, onírasẹ̀.
Èpè Ìjẹ̀bú mo fẹ́ fi ránṣẹ́ sí.
Ẹ bá mi fún lẹ́yọ kan kó gbà jẹ. Ẹ bá ń fún, ẹ bá ń fagẹ alágẹmọ ṣépè fún.
Àbá àmà ibi nǹkan tó fẹ́ gbé jáde yẹn, a máa sọ orúkọ tó ń jẹ́ fún. Ibẹ̀ ló gbà wá, ibẹ̀ ló máa gbà lọ láìpẹ́.
Ẹ ṣé jàre, àmì o.
Ọkùnṣẹ́.
Yes. Tó bá di lọ́la, ẹ jẹ́ kí n ṣe matchmaking lọ́la lágbára Ọlọ́run. Tó bá di lọ́la, ṣe matchmaking because I'm tired now. I need to go to sleep. Mo ṣe night. I came back late early hours of today and I haven't slept at all. Mo torí tí báyìí pé mo sùn ni, mi ò ní lè ṣe show. By the time tí bá jí, ó máa rẹ̀ mí. Mo ṣe kọ́kọ́ ṣe náà. Now I can go to bed and take a rest. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, àáríra fún àkọ̀tun ọ̀rọ̀ ògúlùtù tí mo jù ní àná àbí ìjẹta ní ṣáànà ni àbí àná ṣáànà ni àná ni ògúlùtù tí mo jù lánàá, ó sì ń lọ káàkiri. Ẹ jẹ́ kó máa jẹ yẹn lọ́nà. Tó bá dọ̀la, ṣe matchmaking show. Kó tó dìgbà náà, ẹ ṣé o gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Princess Jubrim, Buhari, KC Ọlálékan, Ẹwàtómi, Ọ̀túnba, gbogbo yín tí mi lè dárúkọ, ẹ̀yin lovers mi, ẹ̀yin fans mi all over the world, may God bless you all. Tẹ́ bá ti rírú àwọn nǹkan báyìí, ẹ máa gbé wá fún mi. Ẹ ọkùnrin tó bá ní orí òun yìí ò fẹ́ fìyà jẹ yín, ẹ wá. Obìnrin tó bá ní orí òun náà bóòtù orí òun ti ṣí, òun fẹ́ fìyà jẹ yín, ẹ pè mí, mo wà lé màá orí ìkànnì náà láti settle ẹ̀. Ṣó ti gbé, ṣó ti yé yín? Mo ń ṣe Nàìjíríà díẹ̀díẹ̀, mo kàn ń ṣe codedly ni. Mo ń ṣe Nàìjíríà díẹ̀díẹ̀, mo ń ṣe codedly, mo ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, mo ń ṣe codedly ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ju gbogbo ẹ̀ lọ, I love you all. Bye for now. I'll see you tomorrow for the matchmaking show. Please stay with me tomorrow and be with me tomorrow. Lágbára Ọlọ́run, a ṣe matchmaking show ní 6 p.m. London time, Nigeria time náà ni, mi ò mọ America time. So gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí l'Amẹ́ríkà, ó ní mò ń sọ 6 p.m. lọ́la, matchmaking show lágbára Ọlọ́run. Ire o, ó dàbọ̀. A dẹ̀ máa ní àwọn tó máa pò wọlé láti fún wa ní testimony. So bó ṣe rí nìyẹn, ó dàbọ̀. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o.